Àwọn ológun Niger fárígá o. Wọ́n láti gbọ́ pẹ̀ ń kóra yín jọ, gbogbo ń tá a bá ní làá fi bá yín jà, torí ọlẹ́yin orílẹ̀-èdè kan wọ́n lẹ́ ti ń kóra yín jọ pé ẹ fẹ́ dojú ìjà kọ wá. Olórí ológun tó gbàjọba ó ti ń fọ́ táátá o, ó fárígá o. Ó ní gbogbo ń tá a bá ní làá fi kojú gbogbo external aggression yìí tó bá fẹ́ dojú kọ wá, torí ẹ fi tiyín ṣe tiyín o. Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà làwọn aráàlú tú jáde, wọ́n lẹ́yìn ológun, ẹ máa báṣẹ́ yín lọ, ẹ̀yin gangan la fẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Latest update rèé o lórí ìṣẹ̀lẹ̀ ìgbàjọba fipá gbàjọba lọ́wọ́ aládàáni lórílẹ̀‐èdè Niger. Ibo lọ̀rọ̀ dé dúró? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o. Mo tún ti gbé e dé bó ṣe ń lọ. Ọ̀rọ̀ Niger ó mọ̀ tó ti ń bá bòmíì yọ o. Olórí ológun ní Niger, àwọn tí wọ́n dìtẹ̀ gbàjọba, wọ́n mọ̀ ń fọ́n tá. Wọ́n láwọn ti ń gbọ́ báwọn orílẹ̀-èdè kan wọ́n ní wọ́n fẹ́ máa kóra wọn jọ. Wọ́n níṣẹ́ ti gbàgbé pé orílẹ̀-èdè olómìnira ní Niger ni, gbogbo ń tá a bá ní làá fi bá yín jà. Bẹ́ẹ̀ náà làwọn ológun wọn ni wọ́n ń gbáradì. Wọ́n ní ẹ máa bọ̀, àwọn ò bẹ̀rù ẹnìkan, àfòyà ẹnìkan. Kódà wọ́n níbi tọ́rọ̀ dé dúró wípé torílẹ̀-èdè kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní tí ò kàn án, tó o bá fẹ́ wá yọjú ràn, Ọlọ́run má jẹ́ sí ojú kẹ́kẹ́ mọ́ sí ojú kẹ́ mọ́ sí ràn o. Níbi tọ́rọ̀ dé dúró, àní gbà, gbogbo tá a bá ní láàfi dènà, láàfi bá yín jà any external aggression èyí tó bá lóun fẹ́ dojúkọ wá. Àní gbogbo àwọn aráàlú ní Niger, wọ́n ní káwọn ọmọ báṣẹ́ lọ. Ẹ̀yin ìkan wálẹ̀ wá sọ fẹ́ sọ pé ẹ fẹ́ ká dájọba padà falágbádá. Alágbádá wo? Láti ìgbà tálágbádá ti wà ńbẹ̀, kí ni wọ́n ń ṣe? Gbogbo ẹ̀yin ECOWAS tẹ́yìn náà wá ń jáde tẹ́ ń sọ̀rọ̀ ńsìn, ìgbà táwọn ń dojúkọ àwọn ìṣòro táwọn tí wọ́n ń pa àwọn èèyàn àwọn, mélòó nú yín ló dìde ló wá gbèjà wọn? Ọ̀rọ̀ wá dójú àgbàjọba, ẹ wá lẹ́ fẹ́ dá sí i. Ẹ jẹ́ sọ ara yín. Olórí ológun wọn ní ń ké tata o. Kódà lánàá òde yìí, àwọn aráàlú náà mọ̀ tú jáde lóní bìbà, wọ́n ń kan sára sáwọn ológun wípé ẹ mọ̀ báṣẹ́ yín lọ. Gbogbo aráàlú péjọ ní bìbà, wọ́n ń hó, wọ́n ń pariwo wípé bẹ́ẹ̀ ni, ẹ̀yin gangan la fẹ́, ẹ mọ̀ báṣẹ́ lọ. Àwọn ológun náà wọ́n ń sọ wọ́n lẹ́yìn aráàlú, ẹ fọkàn balẹ̀, ibi ọ̀rọ̀ dé dúró, ẹ mọ́ fòyà. Ẹ kàn tí ẹ gbọ́ báwọn èèyàn aráàlú bí wọ́n ṣe ń pariwo.
Ce rassemblement d'aujourd'hui
Today's gathering is testimony to your commitment and determination to change Niger.
À changer le Niger.
However, we urge you to stay mobilized.
À rester mobilisés.
Testimony to your commitment and determination to change Niger.
Ẹ mọ́ fòyà o, ẹ mọ́ fòyà, ẹ mọ́kànlé. Ṣe rí àkókò ti dé torílẹ̀-èdè Niger tí ó da. Wọ́n ní ó mọ̀ jọni lójú wípé àwọn orílẹ̀-èdè kan wọ́n láwọn ń kóra wọn jọ, àwọn fẹ́ wá dojú ìjà kọ àwọn. Wọ́n ní kọ̀ọ̀kan tí ẹ̀ rán àwọn wọn lórílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá yọjú ràn, n tó bá yẹ kójú rẹ̀ ó rí yóò rí. Kódà wọ́n ní àwọn ti gbọ́ France, wọ́n lówó ìrànwọ́ táwọn ń fún àwọn, àwọn ò ní fáwọn mọ́. Wọ́n ní USA náà, wọ́n láwọn ti suspend aid táwọn ń bá wọn. Wọ́n ní kí gbogbo wọn ó di tí wọ́n bá ń fáwọn kí wọ́n ó dì í mú. Ṣùgbọ́n táwọn ń fẹ́ ni wípé àwọn ti gbàjọba, aráàlú sì ń fẹ́ àwọn. Ìgbà táráàlú sì sọ pé káwọn ó tẹ̀síwájú, ẹ̀ ta wá ní ó wàá sọ wípé káwọn mọ̀ tẹ̀síwájú mọ́. Torí ẹ̀ wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń kóra yín jọ, ẹ fi ní ká fi tipá tì kúùkù ká fi dájọba padà fáwọn ológun. Wọ́n ní ẹ gbàgbé ẹ̀, ẹ fi tiyín ṣe tiyín o, ẹ mọ̀mọ̀ dá sí ní tí ò kàn yín, torí gbogbo ohun tí àwọn ní ẹni agbára làwọn fi bá orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá fẹ́ yọjú ràn, tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn làwọn fi bá jà. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n níṣẹ́ ti gbàgbé pé orílẹ̀-èdè olómìnira làwọn, ẹ̀ kí wá ló wá kàn yín? Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àlẹ́ ọjọ́ Sunday yẹn, ìjẹta, lọ́jọ́ táwọn ECOWAS dá fún wọn wípé kí wọ́n tètè dájọba padà o fáàrẹ Mohammed Bazoum tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n táwọn ológun ní kò sí nǹkan kan tó jọ wípé kò sí ìdápadà ìjọba kankan falágbádá kankan. Wọ́n nítorí ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí, àwọn ti ti ojú òfurufú àwọn pléènì orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá rìn bí ó ṣe yẹ kó rìn, yóò fara káásá. Wọ́n nítorí ẹ̀, ẹ fi tiyín ṣe tiyín o, ẹ má kàn tiẹ̀. Wọ́n láwọn kàn tiẹ̀ tó ti gbọ́ báwọn ECOWAS, wọ́n ní àwọn fẹ́ ṣe meeting. Wọ́n ní ibi meeting tí ìbáwù kan ṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè sì náà ti ń sọ̀rọ̀ báyìí wípé ọ̀rọ̀ Niger ó ti gba sùúrù o, ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n ẹ̀lẹ̀.
Kódà Italy lánàá òde yìí, àwọn náà sọ̀rọ̀, wọ́n ní ẹ mọ̀mọ̀ fi ti ológun ṣe tọ̀rọ̀ Nìjẹ́, bí bẹ́ẹ̀ kọ́ yóò padà di nǹkan míì o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé Nìjẹ́ ó jẹ́ ìlú kan pàtàkì. Ìdí tó sì fi jẹ́ ìlú kan pàtàkì rèé, wọ́n ní ó jẹ́ ibi tí wọ́n ń lò láti máa bá àwọn èsì òkọkú tí wọ́n ń da gbogbo àgbáyé rú. Ibẹ̀ ni àwọn ológun ni wọ́n fi ṣe bíi camp. Àwọn tí Amẹ́ríkà ń bẹ ń bẹ̀, àwọn tí France ń bẹ ń bẹ̀. Ibẹ̀ gangan ló bọ́ sí center tí wọ́n fi ń bá àwọn èsì òkọ́kú jà. Bákan náà, wọ́n tún ní àwọn èròjà kan tí wọ́n fi máa ń ṣe nuclear bomb, wọ́n ní ń bẹ lọ́dọ̀ wọn. Kódà wọ́n ní epo náà ń bẹ lọ́dọ̀ wọn. Wọ́n ní gbogbo kínní ní ń bẹ lọ́dọ̀ wọn, pé bóyá torí ẹ̀ gan ló fi jẹ́ wípé àwọn orílẹ̀-èdè alágbára kan wọ́n ń ti àjọ ECOWAS wípé ẹ lọ bá wọn jà, ẹ jẹ́ ká sọ́dọ̀gùn. Wọ́n ní ẹ jẹ́ ní sùúrù. Kódà ẹ̀ ń tó jẹ́ igbákejì secretary torílẹ̀-èdè Amẹ́ríkà ẹ lánàá òde yìí, ìyẹn náà lọbẹ̀, ó lóun bá àwọn ológun sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí òun bá wọn sọ, ó ní wọn ò kàn tiẹ̀ ready láti gbọ́ nǹkan táwọn ń sọ. Ó nítorí ẹ̀ kíní yìí ti gba ẹ̀rọ o. Ẹ̀yin èèyàn, bó lẹ́yìn náà ṣe rí sí? Ẹ̀yin ẹ wo àwọn aráàlú tí wọ́n pọ̀ lọ lóní bìbà, inú wọn ń dùn, wọ́n ń kọrin, wọ́n ń jó, wọ́n ń juwọ́ sókè wípé ẹ̀yin ológun, ẹ máa báṣẹ́ ẹ̀yin lọ, pé ìjọba ológun yẹn gan ló tẹ́ àwọn lọ́rùn, làwọn fẹ́. Àwọn orílẹ̀-èdè kan sì ń dìde wípé àwọn ò fẹ́ kí ológun máa continue, àṣùgbọ́n àwọn aráàlú táwọn ológun ń ṣàkóso wọn lòun làwọn fẹ́ pó táwọn lọ́rùn. Ẹ gbọ́, kí wá ní kí wọ́n ṣe? Aráàlú ní ìjọba ológun tó gbàjọba tẹ́ àwọn lọ́rùn. ECOWAS láwọn fún wọn ní gbèdéke ọjọ́ kan pé ó yá lóní wàrà sísà, ẹ tètè dájọba padà fún ààrẹ Muhammed Bazoum, àbí kí náà pòókù ẹ tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn ológun yarí, wọ́n ní kò sí ní tó jọ. Wọ́n ní ECOWAS ò bá ṣe meeting di ọ̀túnla. Wọ́n ní meeting tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣe fara wọn ni, wípé kì í ṣe torí ìtà wọn. Kódà ààrẹ wọn, ìyẹn olórí àwọn ológun tó gbàjọba, ó ní ẹni orílẹ̀-èdè, ó ní gbogbo ohun táwọn bá ní làwọn ò fi defend ara wọn torí àwọn external aggression, fáwọn tó bá fẹ́ yọjú náà. Wọ́n ní pé kóníkálukú sọ̀rọ̀. Bó lẹ́yìn ṣe rí sí, ẹ̀yin èèyàn, ẹ mọ̀mọ́ comment. Ọ̀rọ̀ Nìjẹ́ yìí ó ti gba sùúrù, kọ́lọ́hún mọ́ kó wa yọ. Latest update tọ́rọ̀ wọn dé dúró nìyẹn. Òní olónìí làárẹ̀ wọn sọ̀rọ̀ wípé gbogbo ohun tó bá gbà làwọn ò fi bá external aggression, làwọn ò fi bá jà, pé kóníkálukú ó di orílẹ̀-èdè ẹ̀ mú o, pé àwọn làwọn orílẹ̀-èdè àwọn, ilẹ̀ olómìnira sì làwọn, torí ẹ̀ kò sáàyè forílẹ̀-èdè kan láti wá máa yọjú ràn sí nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ tiwọn. Ẹ gbọ́, ṣé lórí ọ̀rọ̀ yìí sórílẹ̀-èdè míì láṣẹ láti wá yọjú náà àbí wọn ò láṣẹ? Ẹ wo, ẹ̀yin èèyàn, máa comment, kẹ́ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Mo kàn ní kí n sáré fún yín ní latest update lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ẹ ní Nìjẹ́ ni. Gbogbo àwọn aráàlú lórí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn kólógun mọ́ bá ṣe lọ, kọ́lọ́hún kó ayọ̀ mẹ́. Ẹ wo, tó bá tún ti dìgbà míì tí tuntun míì tún tẹ̀ wá lọ́wọ́, àátúmú wa fún wa gẹ́gẹ́ bí ìlérí wa wípé àníjójú wa fọ́, bẹ́ẹ̀ làṣẹ ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wo, kò ní jù báyìí lọ o, bó ṣe lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.